Àmọ̀ràn lèmi ní o, bóyá ká padà lé náà.
Èyí náà yí pátá.
Ọkọ̀ wá lónìí ọkọ̀ kú.
Èèwọ̀ òní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu lẹ́sẹ̀ bí pàkúrọ̀ ojú ọ̀nà.
Kábíyèsí ó ṣe jẹ́.
Sá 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 sàfàrà wọ́n yà fúlà nígbà. Àti òyìnbó báyìí lọ.
Àjẹni.
Bàbá rẹ̀ Ògúndélé lọ́nà ọ̀run.
Àjàkóró. Bàbá mi Ògúndélé.
Bàbá rẹ̀ Ògúndélé. Mo lówó, mo lóògùn, mo láṣọ òbora. Kódà kíní tí ń bẹ́ǹdì mi ó tó tẹ̀sí.
Tí bá tó ń gbọ̀nsẹ̀ lọ́wọ́, ètò ọmọ jẹ yìí.
Bí àgbàlagbà lẹ́yìn. Tẹ wá dé fìlà bí ẹni ọgbọ̀n gbé ayé. Ẹ sọ fún àwọn ọmọ sunkún mọ́.
Ẹ wo ìmọ̀kùmọ̀ lẹ́yìn kìíní wọn wọ̀nyí, wọ́n sì sọ fọlúdà kó fi yín mọ nǹkan mi. Tú ara rẹ kí n má bàa rún àrà kó là láyà o. Irọ́ ló pa. Sọgbọ́n pa bàtà pa jẹwọ́jẹwọ́ etí ẹ̀. Ajagunbógun lè sọ lórí ogun. Èèyàn tó jagun bọ̀ wálé náà ń pè lórí orí ogun. Alákẹ́lu ni mí bàbá wàrà túká mọ̀ sẹ́tò.
Ẹ fẹ́ gba àwọn àlejò olóyè yín mẹ́ta kan.
Wọ́n bọ̀ á fi ẹran ikún gbẹran àgbọ̀nrín dànù lọ́wọ́ mi.
Ìgbóná gboru ńlá jọ̀pọ̀lọ́ tó bá tutù ń mọ́ ń dẹ̀ yìí ni.
Ẹ kúkú máa pàpàrọ̀ wálé ká máa rí oúnjẹ.
Kí ló jẹ lójú rẹ? Òkúta tó bí náà nù.
Ọkọ sọ́ni ní ọkọ àjẹ́.
Ní bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dífá fún Ọ̀rúnmìlà.
Nígbà tí bàbá lọ rèé jagun àwọn ẹlẹ́yẹ.
Àmì àgbẹ̀ǹbẹ̀ bọ́jẹ́ láàrin wa báyìí nìsín.
Ẹni tó ń bẹ nínú ìgbèkùn ló ṣe pẹ̀rẹ̀ mọ́.
Àbámọ́dé lásán nínú. Ó sì ti dèèwọ̀, èmi àtẹ̀sọ́ ò gbọ́dọ̀ fojú rìn yín.
Ohun tó bá pẹ́ kí yá ọlọ́run ọba o.
Ẹ gbọ́, ẹ ká lọ. Adíá fún ọmọ tuntun jòjòló kí lòun ó ṣọkọ ìyá òun. Èèwọ̀ nítorí à kì í ṣe.
Ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn la fi wò.
Ọdẹ tí ń lu kónílé ó gbélé, òun náà ní ọ̀kọ̀ọ̀kan ṣẹ̀sùn fún. Inú ilé rẹ̀ ló ti yẹ kó ọmọ lu kónílé ó gbélé.
Kábíyèsí ògógó kékeré rèé.
Ọ̀pá méjì nínú ẹ̀ṣọ́ mi.
Tọ́nà bá ṣe rí la fi ń ṣàpèjúwe.
Ọmọ tuntun jòjòló tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi ni mo gbé wá yìí o.
Mo ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ilẹ̀ ó jọ kábíyèsí lójú jọmọ tó bínú lọ.
Kánàkó, ìrìn tó rìn lọ́sàn-án ó rìn lóru. Kánàkó, owó tó gbà lọ́sàn-án ó sì gbà ẹ̀ lóru. Kánàkó, wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹ̀lé ẹni ìyà ń jẹ Ikú bọ̀rọ̀. Kánà kò. Ẹ̀wẹ̀ ní táyé ń ṣe tó ń lo oògùn ẹ̀jẹ̀. Kánà kò. Ìtàkùn lọ́bìrì pàwọ́lẹ̀ ṣubú sọ́ dídán. Kánà kò. Sáré sáré ilé ayé fi gìgí sẹ̀sẹ̀ yìí. Kánà kò. Akógilé pa ọmọ pẹ́yìn àròhun tó bá yá. Kánà kò. Kánà kò.
Ọmọ mi dà, ọmọ mi dà, ta ló gbọ́ ọmọ mi o? Hey! Ọmọ mi dà, ọmọ mi, ọmọ mi, ọmọ mi dà, ta ló gbọ́ ọmọ mi o? Gbóyèga, Dádì Fọlákẹ́, èwo tún lè tẹ́yìn ṣe yìí? Alọ́mọ mi dà, sẹ́yìn lẹ bá ń gbọ́ mọ́. Ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ gbà mí. Baálé mi, baálé mi, ẹ gbà mí, mo dáràn. Ọmọ mi dà, aládùúgbò ẹ gbà mí o, ta ló gbé mi lọ́mọ mo gbé o, ẹ gbà mí o, ìyá jẹ mí, ìyá jẹ mí o, ọmọ mi, baálé mi, ẹ gbà mí, ibo mo fẹ́ gbà.
Ajá gbogbo lóko wọn gbọ́ nílé wèrè níjókòó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́ sùn nígbà bàbá ní ọmọ bá dá. Ní bá mú jẹ́mújẹ́mújẹ́ máa dámọ̀ ní gìlá kọ̀ọ̀jọ́ àgbààgbà bàbá dẹ̀rù jẹ̀jẹ̀ kí jẹ́mújẹ́mú ọ̀dẹ̀rù kọ́ máa lọ. Ojúde ní baálé ilé bẹ́ẹ̀ sùn àgbààgbà dẹ̀rù jẹ̀jẹ̀ kí jẹ́mújẹ́mú ọ̀dẹ̀rù kọ́ máa yá lọ. Abọ́gun èkú sójú egúngún àgbààgbà dẹ̀rù jẹ̀jẹ̀ kí jẹ́mújẹ́mú ọ̀dẹ̀rù kọ́ máa yá lọ.
Olóòní mòró tún lè ṣe dèmí o. Ẹyẹ tún lè ṣe dèmí o.
Báńkàdé kan bí báyọ̀ orí rẹ̀ á wọ̀ o. Àrí dúdú máa dá rẹwà lọ́kùnrin ni mo ní òun máa wọlé kọ́ máa rọra. Olówó orí mo joyin mo rí ibà lọ́dọ̀ rẹ̀. Ọmọ ọba wa màmá rẹ̀ o. Mo lẹ́mi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun. Mo kí gbogbo ìlú ajé wa wá o. Inú wa ó dùn. Ara yín ó yá. Kò ní lè ní ti tara kú ara pa wèrè ọ̀dà Ọlọ́run ní yà yín wèrè. Ẹ mọ̀ fílẹ̀ fọ̀nà lẹ́ wá bá mi kẹ́yẹ ọmọ mi. Olódùmarè yóò kẹ́yẹ fún yín. Ẹ ṣerú rẹ̀ fọ́mọ lágbá Olódùmarè. Ẹ̀yin olóyè mo kí yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àdúrótì. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Olórí mi, olúrẹ̀rẹ̀ ará àná àbò, àbílẹ̀ yìí tápà fàmùsèlú, ò ṣe é. Ọkọ Mojoyin, àbí ọkọ Mojoyin ọlá, inú rẹ̀ ó dùn, ara rẹ̀ ó yá, wàá máa rí léwọ̀ ó mọ̀ ròde já ni. Orí rẹ̀ ò ní burú. Orí adìyẹ kì í burú kó yẹ ẹyin dúdú kó pa funfun. Orí ẹ̀ ò ní burú. Iyọ̀ ni ó bù. Tó o bá náwó báyìí ó mọ̀ rí mu ni. Àti wá àtàyà rẹ tẹ́ bá nínú ẹ̀rí èèyàn pé ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Máa jẹ́pọ̀ máa jáde ọmọ aráyé ò ní paná ẹ̀mọ́ tẹ́yìn. Àkànmàkàn lóye kàn. Oyè tó bá kanra àwò kára ẹ̀dẹ́ ọmọ ṣàfihàn ni. Ìwọ náà dépò àgbànú ẹ. Wọ́n ní tá a bá fọmọ lẹ́kọ̀ọ́ ká sì ṣègbéyàwó fún un. Ǹjọ́ tá a bá ti ṣègbéyàwó fún un, ǹjọ́ náà ló ṣẹ̀ṣẹ̀ wá wà lómìnira rẹ̀, ó gbòmìnira lónìí. Ara ò ní ní Adékànbí. Ọmọọba ò rí mọ́yàlẹ́ àyàrú mọkùnrin gàlégàlé. Orí ẹ̀ ò ní burú. Ara rẹ̀ ó yá. Wàá máa rí léwọ̀ ó mọ̀ ròde já ni. Orí rẹ̀ ò ní burú. Orí adìyẹ kì í burú kó yẹ ẹyin dúdú kó pa funfun.
Orí ẹ̀ ò ní burú, iyọ̀ ni ó bù. Tó o bá náwó báyìí ó mọ̀ rí mu ni. Àti wá àtàyà rẹ tẹ́ bá nínú ẹ̀rí èèyàn pé ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀, máa jẹ́pọ̀ máa jáde, ọmọ aráyé ò ní paná ẹ̀mọ́ tẹ́yìn. Bó ti wù kẹ́ pẹ́ láyé tó, ẹ̀ mà ní tọ́nà wo sàrí ọmọ. Àwọ̀lé àwọ̀lé ń lómi ọ̀sán wọ̀, àbí?
Kábíyèsí yóò bí ìbejì lẹ́ẹ̀mẹjọ.
Ìran ọ̀gẹ̀dẹ̀ ìsunkún àti dẹ̀, ara ò gbọ́dọ̀ ní wá o. Àníṣe ara ò gbọ́dọ̀ ní wá.
Àwa ò gbọ́dọ̀ rí nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ ìsunkún.
Ẹ bá ń gbé wọn, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ dákun.
Ṣeun ìyá mi.
Jókòó.
Ẹ pẹ́ fún wa.
Àṣẹ o, mo jó yín. Ó máa jọ mí lójú. Elédùà ó bá ń pọ́n ọ lé.
Àṣẹ.
Ah, wo èyí táyìn méjèèjì tó rárá yín, èso oníyà yín o.
Àṣẹ.
Èso bí èèyàn, èèyàn bí èso ní tú yín ká.
Àṣẹ.
Ah, tó wọlé wa báyìí, ilé ayọ̀ ló wọ̀.
Ìyá mi, àdúrà tẹ̀sí náà ti tó. Ẹ dákun ẹ̀dùn, ńgbà tẹ́ ẹ bá fi gbogbo òní nìkan tẹ́ ẹ bá fi ṣe gbogbo àdúrà, bó bá wá dọjọ́ ìgbéyàwó gangan, ẹ dákun àdúrà wo lẹ ṣe?
Inú mi ló dùn.
Ah, ó dáa.
Bí èsì ijó ní tí mo bá sọ̀rọ̀ tó lóun ó lọ rè mọ́ ọ̀rọ̀, èmi rò pé ń tàn mí ni. Àfìgbà tó padà wọlé mí sí ayọ̀ wá bá mi. Ó ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun ìyá mi, ẹ pẹ́ fún wa.
Àṣẹ o.
Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, kò kúkú sẹ́ni tó kọjá àyànmọ́. Àdániwáyé ti dára sí gbogbo wa lára, ó sì fi àkọsílẹ̀ ṣàgbà wa. Bí kì bá ṣe bẹ́ẹ̀, Ajéwọlé ò ní pòun sí mọ́ lọ́sàn-án gangan.
Bí tẹni tí ó bàjẹ́ ò bá bàjẹ́, tẹni tí ó da ò lè da. Òun ti kájí rẹ̀ wọlé nù, adé sì ti kàn mí báyìí.
Ó kárí láì. Ọmọ Akin.
Òun náà sì wà ń gbìyànjú.
Ó gbìyànjú ẹ lọ bòmí, àbí? Èmi ló ṣe Ọlọ́run.
Kò sí kankan ìyá wa.
Nǹkan kan ò gbọ́dọ̀ sí ọ̀wá yá mi.
Kókó mọ̀ lọ jẹ́ pé omi tọmọ yìí ń pọn, ó ti jẹ́ kó ràn ọmọ ọdún.
Ẹ wo ìyá mi, mo lábàá kan bí tá a dé dúró yìí. Ẹ dákun, bó bá ti wọlé tán, ẹ ìfẹ́ kó pọn mi tà wọ́n o.
Jẹ́ ọpọ́n ta kí n wo bá bẹni tí ò ní ká ya ọmọ ọba wa lọ́mọ pọn mi fóun. Ó ń tàn ṣe tán àti fìlú ìlẹ́nu.
Àrẹ̀mọ níṣẹ́ kan ṣoṣo tó mọ̀ mọ́ mi.
Iṣẹ́ kí ni? Ọlọ́mọ sí ọ ló ń ṣẹ́. Wo ẹ dákun, ìgbà wo ló kù tá a ṣe gbogbo kíní tá a mú ìyàwó wọ́dọ̀ ojú ti ń ké mi. Bó bá ti yá ayé mi ti ṣe tán kí mò ń dúró sí.
Ayé níkà, ayé ẹ burú, ẹ sì wò mí sùsùn, ẹ sì gbàdùnú mi lọ́wọ́ mi. Ẹ wá sọjọ́ dùnú mi, ẹ sọjọ́ dọ̀bànújẹ́, ẹ sọ alẹ́ ẹ̀rín mi, ẹ wá sọ dàlẹ́ ẹkún fún mi. Ẹ pa Mọ́jọ́yìn. Mọ́jọ́yìn, wọ́n ti ń rìn jìnnà. Àwọn tí ó tẹ̀lé ọ pọ̀. Ajéwọlé, ó ti jẹ́wọ́ ọmọ ọkọ, ó ti pa mí láyà, ó ti pàdùnnú mi. Èmi náà wà jẹ́wọ́ fún ọ pé oró tí ń bẹ lódò okùn ọmọ ẹran ó mọ̀ jura wọn lọ. Ẹ̀mí rẹ, ọwọ́ mi báyìí, ọwọ́ mi báyìí, ọwọ́ mi báyìí, òní ó bọ̀ sí i. Mọ́jọ́yìn, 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 Mọ́jọ́yìn o, Mọ́jọ́yìn. Mọ́jọ́yìn. Mọ́jọ́yìn.
Kí ló dé? Ó lè ò ní jàgbà kó má ṣe lójú fìrí. Ah! Ah! Ohunkóhun tí ò bá ṣẹlẹ̀, ilé kòkó ń tagbé. Ìjì ńlá ọlọ́pọ̀dà gbé mi pa. Ah ah. Èé ti rí. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ajíṣewé oko lálo lálo. Èmi ló ṣẹlẹ̀. Ajífẹgbẹ́sẹ̀rẹ́ gbẹ́ndẹ́lẹ̀ mi. Ah ah ah. Wàhálà ti wà báyìí. Ah ah.
Lónìí ni kò ní dọ̀la. Mojoyin mọ́ tí rìn jìnnà nítorí ìwọ àtẹni tó pa ọ́ lẹ́jọ́ rìn lọ sájúlé ọ̀run. Ọ̀pá ìdùnnú mi ti kán, aṣọ ìdùnnú mi ti fàya, bẹ́ẹ̀ sì ni òpó ìdùnnú mi ti wó lulẹ̀. Mojoyin o, mo bọ̀ olúbodè mo tilẹ̀kùn. Ajítòní kọ́ rèé, Ajítòní, Ajítòní, èmi ló wá dé tó wá ń gbọ̀n.
Kò yé mi náà, àmọ́ mo lọ nǹkan bí mo bá délé.
Kò burú, Elédùà ó mú ọ lára dá. Àmọ́ tẹ́ ẹ bá gbọ́ kú kábíyèsí kò sẹ̀yìn ẹnikẹ́ni o, èmi Ajéwọlé ni, torí wọn ò ní gbà kéèyàn ó pa mí láyà lápàgbé.
A jẹ́ wípé ọ̀tá kan náà lèmi àti ọjọ́ nínú ẹni pa ọ́ láyà. Òun náà ló fi nǹkan kan mí tí mo fi dolójoojò.
Ó dábàá òun, kò burú, á jẹ́ wípé ẹni fẹ́ kú ó pàdé ẹni tó fẹ́ pa nù.
Ìjà yóò ṣe kó tó lè dájà o. Ràn mí lọ́wọ́ délé kí n fún ọ ní nǹkan àmúṣagbára.
Mọ̀ rọra, mọ̀ rọra, mọ̀ rọra, pẹ̀lẹ́, rọra, rọra, pẹ̀lẹ́, mọ̀ rọra, mọ̀ rọra ń bẹ̀ ọ́, mọ̀ rọra, mọ̀ rọra.
Bá a bá domi sórí, á balẹ̀ sẹ́sẹ̀. Ìwọ ti bá wọn jẹ́ ńlé alára, ikú kan ò ní pa ọ́. Ó ti bá wọn jẹ́ ńlé ajérò, àrùn kan ò ní gbé ọ dè. Ó bá wọn jẹ́ ńlé ọ̀rọ̀gàn àga, irun bí gbogbo àpẹ̀yìndà. Ẹni bá pé o kú, aṣíwájú rẹ kú. Ikú èpẹta lójúran, ìkárìbìtì ó dífá fún wọn nílùú Ọ̀yẹ̀kú, níbi tí wọ́n gbé tami ọ̀ràn lẹ̀, tí wọ́n tami lé olóríwo fẹ́rẹ́fẹ́. Gbégbé kó wá máa gbóhùn mi ròkun o, gbégbé kó máa gbóhùn mi rọ̀ṣà. Àrán ló dá ọ̀daràn, ọmọ aráyé fi ọ́ ṣosùn, á fi ọ́ para. Ìgbégbé ti dé o, ọlọ́jà eku, eṣinṣin kì í mọ́ní mọ̀nìyàn kó tó fọwọ́ ọlá kanni lára tétété. Ikú ò ní pa ọ́, àrùn ò ní gbé ọ dè. Pálágùnmọ̀nà bá kọjá, aṣùbí gbogbo àpẹ̀yìndà. Ẹ̀yin kété báyìí lọ̀fọ̀ ṣẹ̀.
Bàbá o, bàbá gbójúlóògùn.
Tanu o?
Bàbá o.
Tánu o.
Bàbá, ẹ dákun, èmi ni.
Tánu.
Èmi ni, ẹ rọra bàbá.
Láti bo?
Láti ìlú ajé làwọn ni. Ẹ dákun, ẹ má bínú, ṣẹ́yìn ni bàbá Gbójúlógún?
Ẹyẹ méjì ìjàṣà.
Láti ìlú ajé làwọn ni mo ti wá. Ajétòní ló ní kí n fún yín láròkò yìí.
Ajétòní?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀rà. Dágunró, kí n dáṣẹ́ dúró leléyìí, kúkú ń dùkú kó kú. Arákùnrin, arákùnrin, kò tí ẹ̀ wá dúró. Ajétòní, kí n dáṣẹ́ ọmọkùnrin náà dúró kó sì kú.
Ikú bá ń pa wọ́n bọ̀ lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀, kí wọ́n má máa ka tiwa mọ́ wọn.
Ẹ̀yin òpó ilé mi, ẹ̀yin òjìjí ẹ̀mí, mò ń fún yín ní jíjẹ, mò ń fún yín ní mímu. Kí ló wá dé tẹ́ ẹ tún sọ mí sínú ìnira?
Ìbéèrè tó yẹ kó fi síwájú ò fi síwájú, ohun tó yẹ kó béèrè ò béèrè. Ìdí tí a ṣe ní kó pàrokò lọ fún agbójúlóògùn. Ǹjẹ́ o rántí pé a tún sọ fún ọ wípé gbogbo ẹran rẹ pátá ló gbọ́dọ̀ fi ọ́ sílẹ̀ sáyé lọ láàrin ọjọ́ 7?
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ló ti kú. Alára ìbalẹ̀ ajé wọlé náà ni mo ti gbéṣẹ́ kúlé lọ́wọ́ wọn.
Gbogbo ẹran rẹ ti kú àbí? Gbóyèga ńkọ́?
Mo rò pé ó ti gbẹ̀kúrú jẹ lọ́wọ́ ẹbọra ni nígbà tí wọn ò gbúròó òun àti ìyàwó rẹ̀ mọ́.
Gbóyèga ò kú o, kódà agbójúlóògùn ti fẹ́ wò ó sàn báyìí.
Ah! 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 Iná jó mi. Ah! Mo sì kí agbójúlóògùn nílò kó má ṣiṣẹ́ òun o. Àfìgbà tó ṣe é tó ṣiṣẹ́ jẹ́. Ah! Agbójúlóògùn ó tẹ̀, ó fàtẹ̀tẹ̀ dì í.
Ìdí rẹ̀ gan-an nù ún tá a ṣe wí pé kò pàrokò sí i. Gbóyèga gbọ́dọ̀ kú o. Gbóyèga gbọ́dọ̀ kú o.
Abalajọ tájí tòní fi ní kí n mọ́ bá bàbá ìròjọ́, ẹjọ́ wíwé wọn ti pọ̀ jù. Wọ́n sì àfẹ́fẹ́ ẹjọ́ dáńdúró. Ìyá ọlọ́mọ ọjọ́ sí kọ̀ rèé.
Èmi náà nù.
Ẹ pẹ̀lẹ́, mo sì gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sọ́kàn yín níjọ́sí. Bó wà lára wọn báyìí?
A dúpẹ́ fẹ́lẹ́dùà, àwọn náà ni mo gbé wá sínú ìlú yìí.
Ẹ pẹ̀lẹ́, Elédùà mú wọn lára dá.
Ẹ ṣeun. Èmi lè wá ṣe inú ìlú yìí.
Mo sáré wá sí nǹkan ni mo sì fẹ́ padà sínú ìlú wa báyìí.
Padà sínú ìlú kẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ilé mọ̀ ti ṣú, ọ̀nà sì jìn.
Ọ̀nà jìn, wákàtí kan péré ni mo fi rìnrìn àjò wá sínú ìlú yìí. Ẹ jẹ́ kí n mọ̀ ọ́ lọ o.
Wákàtí kan kẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọ̀sẹ̀ 2 gbáko la lò ká tó dé inú ìlú yìí.
Ọ̀sẹ̀ 2 lẹ lò kẹ́ tó dé ní ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Kò tó ọ̀sẹ̀ 2. Torí pé ẹ̀mọ̀nà tó yẹ kẹ́ ẹ gbà ni, ká ní pé ẹ̀mọ̀nà tó yẹ kẹ́ ẹ gbà ni, wákàtí kan péré lẹ lò tẹ́ fi dé yìí.
Wákàtí kan?
Bẹ́ẹ̀ni. Ẹ wò, ẹ dákun, ẹ má fẹjọ́ dáhùn dúró, ẹ má jẹ́
Ó dáa, mo fẹ́ Elédùà sọ yín o, láyọ̀ lẹ́ẹ̀dẹ́ bẹ́ẹ̀ o. Wákàtí kan àbí àwa fọ̀sẹ̀ 2 rìn wákàtí kan.
Olúwawo.
Kábíyèsí o.
Ọmọ agbọ́sẹ́sẹ́ fàyẹlé.
Kábíyèsí o.
Agbẹ́ǹkọ̀lé mọ́yé odò tó wù. Bàbá yín lọ máa gbọ́ fátìbìtì rán.
Kábíyèsí o.
Dúnà. Mẹ́bí wọn náà kì í lẹ́ni mọ̀sọ̀ká mú kíkan mọ́ gbọ́.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ọmọ bẹ́ẹ̀. Wọ́n ní ojúmọ́ ni èpo, àìmọ́ ní ọ̀fà, ojú ìrẹ́ ni tiẹ̀ kọ́ mọ́ kì í.
Dífá fún nìní ọmọ èrè lápá ọmọ ká náwó káagún bíi igbó ọṣẹ. Nìní dá ó sùn ọ̀ lẹ́jọ́. Àrùn tí í ṣe lẹ́kìnní, tó ń ṣe lẹ́kejì, tó ṣe lẹ́kẹta. Ṣé o ti mọ̀ pé ó ti kángun sọ́ba ni?
Kábíyèsí o.
Ó sì wà láàyè rẹ. Ó ṣẹ̀ṣẹ̀ ń dó dìgbà tí ń bá pè ọ́. Ó sì níwọ̀ babaláwo òlu. Ìkàmọ̀ ni ọ́.
Kábíyèsí o.
Ọ̀dọ̀fin.
Kábíyèsí.
Ẹ̀ ń wọ̀ mí ni.
Kábíyèsí, kábíyèsí. Ẹ kọ́ sọ̀rọ̀ ní àgbọ́dọ̀ gbóyún lẹ́nu.
Kábíyèsí o, àtẹ̀yìn olóyè. Gbogbo ọ̀rọ̀ yín pátápátá ló yé mi. Bẹ́ẹ̀ sì ni gbogbo tẹ́ ń sọ pátápátá kò séyìí tí ń gbàgbọ́ yé rẹ̀. Tí n bá sì sọ pé gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin ìlú pé mi náà ò fura pé kì í sojú lásán, kábíyèsí irọ́ mo pa.
Bàbá ẹ̀ mọ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
Máa gbọ́n tó ń wí. Ńgbà tí wọ́n ti rí bẹ́ẹ̀ tó rí bó ṣe rí. Ìwọ ọmọ tó yẹ kó ṣe, ọmọ gbèsè tó yẹ kó gbé. Ẹ tètè wá bó ṣe ṣe báyìí o.
Àbí torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kàn ọ́ rárá ló ṣe mọ nǹkan tó yẹ kó ṣe.
Rárá o, kì í ṣe bẹ́ẹ̀ o. Kábíyèsí, ọlárin àjò tí mo tún wá lọ nì, ṣùgbọ́n nísìnyí gbogbo ẹ̀ pátápátá ni ó níyànjú. Ẹlẹ́rìí ìpín wà kalẹ̀. Kábíyèsí, ẹ foríjì mí o.
Ẹ ṣeun tó yẹ ká ẹ ṣe o.
Bá ń gbọ́ pẹ̀lẹ́ oje.
Ẹ foríjì mí o. Ẹ foríjì mí o.
Bí wọn bá ti nífẹ̀ẹ́ yẹn lánìí ihun tí mo kó bá ní náà nù.
Yóò rí bẹ́ẹ̀.
Kábíyèsí o. Tọ́. Tọ́. Olóòótọ́ ayé, òpìtàn ilẹ̀ Ifẹ̀, iwájú ọpọ́n ifá ogbó awo ló ń ṣe, ẹ̀yìn ọpọ́n ifá ogbó awo ló ń ṣe, olùmúlọ̀tún ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run, bàbá fẹ́mọ lójú àríná, bàbá fẹ́mọ lẹ́sẹ̀ àárín fàìfàì. Àyẹ̀wò lẹ́gùn, àdá ògbọ́fà, ètùtù ló mọ̀, ire lójú owó rí, káyẹ̀wò bí. Bọ́ bá ṣe rí ni o wí o, má fire fọbi, má fi ibi fọre, má fòlòlò fọhùn. Ọ̀kànràn ìkàn. Ọ̀kànràn ìkàn tó bá kàn gbogbo ayé ló máa gbọ́. Adíá fún baálé ilé, abo àpọ̀rọ̀ níkùn, àpọ̀rọ̀ tí ń bẹ níkùn mi ń bọ̀ wá dire. Ọ̀mùdún kókò ló tinú ìyá rẹ̀ ìyá gádà bọ́ yánrin. Adíá fún Láyínká, ọmọ rẹ̀ tẹ̀ gbígbóná, ká já léwé, ká wà légbò, kó lè bá tuntun nini fún Láyínká. Kábíyèsí, ẹ̀yin olóyè, àì gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Àmọ́ ifá yìí ta kókò.
Olúwa kò gbọ́dọ̀ rújú, ọ̀rọ̀ olúwo ò gbọ́dọ̀ rújú rárá. Bó bá ti rí ni kò fẹ̀gbẹ́ ẹ̀ hàn ni.
Kábíyèsí àtẹ̀yin olóyè, kò ní rújú, ṣùgbọ́n ẹ má jẹ́ ká kánjú tulú ọ̀rán. Ẹ jẹ́ kí n tọ̀ bí fáṣe ní kí n tọ̀. Kábíyèsí.
Ọ̀dọ̀fin.
Kábíyèsí o.
Balógun, òrin mọ́yàlẹ́ àyàrú mọ́kùnrin gàlẹ́gàlẹ́. Èmi bá ní ẹ jẹ́ ká fún awo láàyè. Wọ́n ní tọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, kó tọ̀ bí ò bá ti tọ̀. Láìpẹ́ láì jìnnà jẹ́ ń gbé sí o.
Kábíyèsí kò ní
Gbogbo tá a bá ná ìlú ò gbọ́dọ̀ túmọ̀ lórí.
Elédùn ò ní jẹ́ kábíyèsí.
Alálẹ̀ yóò sì bọ̀ tó.
Ẹnu yín làṣẹ wà.
Kò nítorí mi bàjẹ́ o, àwo aláwo ní í ṣe o.
Àṣẹ wà. Àṣẹ wà. Kábíyèsí, ìníjọ́ pẹ́.
O ṣeun.
Ọ̀dà.
Kíákíá ni o.
Ọ̀dà.
Balógun. Ẹ̀rí.
Ajítòní, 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 Ajítòní. Ń gbò ó mọ̀ pé òun ó jáde, èmi ló dé tí ò wá sọ fún mi. Abalajọ ó ti ṣètò lẹ́dẹ̀ mí. Adékànmí o, Adékànmí o, múra sílẹ̀, ìjà ń bọ̀. Yé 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 yé, irọ́ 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 irọ́, èní lòní jẹ́.
Ẹ dákun, ẹ mu díẹ̀. Bàbá ní kẹ́ mú gbígbóná ni, fàlàáfíà ara yín náà ni. Ó yá, ẹ dákun, tí ẹ mu díẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ó yá, ẹ mu díẹ̀ sí, ẹ mu díẹ̀ sí. Baálé mi, ẹ dákun, ẹ mu díẹ̀ sí, díẹ̀, díẹ̀, díẹ̀. Ẹ bá mi.
Ẹ ǹlẹ́.
Ẹ ra bàbá.
Pẹ̀lẹ́.
Ẹ kú ìtọ́jú wa.
Ọ̀jàre. Pẹ̀lẹ́.
Ẹ ṣeun bàbá.
Bọ́ bá ti mu eléyìí tán, èyí tí ń bẹ lórí náà, bó bá ti tó ọwọ́ ó fẹ́ sùn lálẹ́ yìí, kó fi wọ́ọ̀lá, kó fi wọ́ọ̀lá. Báwo wá lára rẹ̀ ti rí báyìí?
Ń yàtọ̀ díẹ̀díẹ̀ náà.
Yọ yàtọ̀ délẹ̀.
Àṣẹ, àṣẹ, Elédùà ó fún yín ṣe. Àmọ́ bàbá, ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín.
Ṣé àwò?
Lẹ́ẹ̀kan tẹ́ni lọ lè jáwé. Mo pàdé arákùnrin kan. Ó ní lónìí lòun ti dé láti ìlú wa. Òní yìí gangan náà sì lòun ó padà. Ohun tó wá rú mi lójú jù ń bẹ̀ ni pé ọ̀sẹ̀ 2 gbáko la wá lò ká tó dénú ìlú yín. Bó ló ṣe wá jẹ́ bàbá?
Ó ní ó pàdé arákùnrin kan.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tó wí fún ọ pé ní òní lòun dé láti ìlú yín.
Bẹ́ẹ̀ ni.
Òun ó sì padà sí ìlú yín lónìí náà.
Bó ti wí nù.
Ó ti yé mi. Tí wọ́n ń pè ní kánàkò nù. Kánàkò ni wọ́n lò fún.
Kánàkò.
Ẹni tó rí òun, èmi tí wọ́n rán sí rèé. Àrokò tó sì wàá fi jíṣẹ́ fún mi ni wípé kí n dáwọ́ iṣẹ́ tí mò ń ṣe ìdúró, wọn ò gbọ́dọ̀ wo ọkọ rẹ̀ sàn mọ́.
Baálé mi ẹ pẹ̀lẹ́, baálé mi ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Nǹkan ò ní ṣe léyìí.
Àṣẹ. Àwọn ọmọ wa nù bàbá, àti pé èmi gan-an la ṣe fáwọn.
Ọmọdé ń ṣe ọ́. Ṣé bí mo wí fún yín pé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ náà ní ń gbé? Àbí wọn sọ?
Ẹ sọ bẹ́ẹ̀ bàbá.
Ẹ mo sì wí fún yín pé ẹni tí ń ṣe yín ìlú yín náà ló ń gbé. Àmọ́ nǹkan ò ní ṣe léyìí.
Àṣẹ.
Nǹkan ò ní ṣe.
Àṣẹ.
Ikú èpẹta lójúran bá gbọ̀n rí bá gbọ́ ọjọ́ kú rẹ̀ ayé ìdànù.
Àṣẹ bàbá.
Mò ń bọ̀.
Ó dáa, kò burú bàbá. Ẹ ṣeun, ẹ kú ìtọ́jú wa.
Mò ń bọ̀.
Elédùà ó kú fún yín ṣe délẹ̀. Èyí baálé mi. Àbí ta la wá ṣẹ̀ báyìí tí ò fẹ́ gbẹ́bẹ̀ tí ránṣẹ́ kú sí wa báyìí? Olúwa bá mi fún yín lálàáfíà. Elédùà owó yín sàn o. Ó yẹ ẹ máa gbé díẹ̀ sí kó tó tutù.
Ó dá báwọn, ó dá báwọn. Ẹni à ń wádọ̀ ọ̀nà láàkó.
Ọ̀nà òun náà lọ́wọ́ kù sí.
Gbẹgbẹ gbẹnu rẹ sọ̀hún.
Ó pa sán ni.
Ìwọ ẹjọ́ lójú onílé lásán.
Àgọ́ yóò wà.
Níwọ Adékànmí. Ìwọ ó pa mí láyà. Ó gbádùn mi. Wọn ò ní gbà. Wọn pa ọ́ lónìí. Tí n bá tún wá pa ọ́ tán, wọn gbọ̀nà àfin lọ.
Tó o bá ti dá àfin sọ pé bàbá mi.
Ó lè dáàfin. Ó lè dáàfin kó o tó gbà.
Ó rí pé ó gọ̀ kò ní dáa fún ọ. Ó mọ̀ wípé afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ.
Ó ti wọ̀ kedere.
Tó rò wípé mi fúnra mi ò mọ̀ pé ìwọ ló padùnú mi.
Èsì wọ, èsì wọ.
Ó pa mí láyà tán, ó tún wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní lọlé máa díbọ́n. Àbí Ó dà, ẹni tó bá ti ní kí là á ṣe, à á ṣe hàn ni o.
Ọlọ́kọ̀ rí.
Ǹjẹ́ o mọ̀ pé ó ti ṣiṣẹ́? Èmi odidi àrẹ̀ mọ́ lu ajé là ń wá lórí ọ̀lẹ́ fóògùn sádà, ó fẹ́ wá fi dènà dèmi. Ó pa sán ni.
Wẹ́ẹ̀dì
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹni bá ní kí là á ṣe, àmọ́ ṣe hàn ni.
ẹ̀yìn òun àti
Ẹ bò ilé má bá rù rẹ jà. Èmi ìwà mi má bá rù ẹ ṣẹ̀ṣẹ̀ kú ṣe. Kò ní dáa fún ọ. Mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan, ojú apá bàtà apá èmi ni èmi àrẹ̀mọ lónìí.
Apájọjọ
Orí rẹ̀ burú, òǹdímọ̀ ní tí ìfọwọ́ kàn náà tí ìṣe kankan fún ọ, òun ràn ju ọ̀fọ̀. Kíni?
Wojú ọmọ àlè.
Kíni?
Wojú ọmọ àlè kò gbà kó gbà.
Ń díbọn òun ṣe rádà. Kí ló fi nà?
Nífọ̀ọ́ kan o.
O tí fọwọ́ kàn.
Nífọ̀ọ́ kan o.
Ẹ̀yin àmọ́ gbà tẹ́ ń bẹ́ wò, mo rí bí ẹni pé ẹ̀ nà ní nǹkan ni. Ṣé ẹ ti fogun sára sọ tẹ́ fẹ́ fi bàjá ni?
Ògùn bèbò èmi tí mò ń múra ẹ̀kẹ́. Ìwé ìfọ̀káfọ́ kàkàfọ́ ṣọ́ kàkà ṣùgbọ́.
Ẹ bá mọ̀ ṣe báyìí o. Ẹ bá mọ̀ ṣe báyìí, má jọ̀rọ̀ yóò di wàhálà o. Bí bàbá mi bá gbọ́ kó mọ̀ ní ẹ wo ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa dákun. Ṣé kìí ṣe pé ó ti dákun? Ẹ wo ẹ mọ̀ rẹ ẹ gbẹ̀mí kan.
O kú oríire, bá ọ̀bà ràdàn àáfò òbẹ̀ṣẹ̀ bọ, ikú yẹ̀ lórí rẹ̀. Ajítòní, òtún ti jítò nínú o.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Àmọ́ egungun burúkú ní ń bẹ lára Ajéwọlé yìí o, ṣe ni gbogbo ara mi le àfi bí ọ̀tá. Ajítòní, ọ̀rọ̀ ò tí ì níyanjú bí Gbóyèga ò bá jáde láyé o. Tó bá sì ń mì tó ń mí lókè èèpẹ̀ láàrin ọjọ́ 3, ewé òsùnkò o. Bó o bá sì fẹ́ kómi ó tẹ̀yìn wọ̀gbìn rẹ lẹ́nu, gbọ́ ìkìlọ̀. Gbọ́ ìkìlọ̀. Agbójúlógún, ó ti wá fọwọ́ ara rẹ̀ fakú o. Ikú ṣetán àti pa ọ́. Ó ti fọwọ́ ara rẹ̀ fàjọgọ̀dì. Ó ti wá tẹ ọ̀ká nírù mọ́lẹ̀. Múra sílẹ̀ fúnjà Olúfà.
Kábíyèsí o, bó ti wí gẹ́rẹ́ ni. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé mo sọ lánàá, à á gbàlejò lónìí o.
Òwí bẹ́ẹ̀, òwí bẹ́ẹ̀, mo rántí.
Àlejò ọ̀hún.
Ẹ ṣeun. Ọ̀dọ̀fín ẹ̀rù jẹjẹ.
Kábíyèsí bàbá.
Ó sàtà ọmọ onílẹ̀.
Kábíyèsí, kábíyèsí.
Òrọ́jú káká tó fẹ́rẹ̀ túnlẹ̀ ṣe.
Ẹ̀bọ̀ Ọlọ́run. Kábíyèsí o.
Ẹ dákun, mo rò pé mo rójú yìí rí.
Kábíyèsí, àjòjì ni mí, arìnrìn àjò ni mí, oníṣòwò sì ni mí pẹ̀lú. Ajítòní Ọlápàdé lórúkọ mi.
Ajítòní.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Bí mo ti mọ́ ń rìn káàkiri gbogbo ìlú àmọ́nà rèé láti ṣòwò. Ìgbà tí mo wá wọnú ìlú yìí, mo wá rí i wípé ó ṣe dandan kí n rí kábíyèsí, kẹ́ ẹ fàṣẹ sí ìbágbé èmi àti yín kí n lè máa ṣòwò mi lọ nínú ìlú.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Olórí, ọ̀rọ̀ gidi ni arábìnrin yìí bá wà, àbí?
Bẹ́ẹ̀ni, ajé là ń wá la wà, ajé ló dé.
Ìlú ajé là ń wá ní. Ó gba onílé, ó gbé àlejò.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Àti bá wa gbé eléyìí ò nira. Níwọ̀nba àgbà tó nítọ̀hún ò bá ti tàpá sófin ìlú, ìbágbére ò ní ní àlà. Dákun, ọmọ ìlú wo ni ọ́?
Ọmọ ìlú kò ṣeé gbé ni mí kábíyèsí.
Kò ṣeé gbé, ọ̀nà jìn. Ara àwọn tí ìlú tiwọn náà jìn ju kò ṣeé gbé lọ, tí wọ́n sì ń gbénú ìlú yìí. Kò burú.
Eléyìí ò ṣe nǹkan kan. Mọ́ bínú o, arábìnrin, mo fẹ́ béèrè béèrè kan ni o. Àmọ́ kí n tó béèrè, kó mọ̀ di pé tí n bá béèrè tán ó lè bọ́ sí àpò ìbínú. Ṣé mo lè béèrè?
Kábíyèsí, gẹ́gẹ́ bí ọmọ tá a bí nílẹ̀ Yorùbá tó sì ní làákàyè, ẹ̀mí mi ń sọ fún mi wípé ọ̀rọ̀ nípa àpá ojú mi lẹ fẹ́ béèrè, kábíyèsí.
A jẹ́ pé òrọ́ kàn mí lóòótọ́. Àbí bá a ti bí nínú bó o ló ti jẹ́?
Kábíyèsí, ohun tó sọ mí di arìnrìn àjò náà ni olówó ọlọ́rọ̀ òun làwọn òbí mi. Ìjì tó jà, tó kólé, tó kókó, tó pa àwọn òbí mi, òun ló sọ mí dọmọ òrukàn. Ràbọ̀ràbọ̀ iná òun ló fún mi lápá ojú mi yìí. Mo sì wá wò ó wípé ìfẹ́ foró yaró, ìfẹ́ fìkàsẹ̀ sàn kà. Mo wá pinnu nínú ọkàn mi pé ń mọ̀ fowó àwọn òbí mi ṣòwò káàkiri ìlú kí gbogbo ènìyàn pátápátá lè rí jẹ nínú ọlá àwọn òbí mi. Kábíyèsí, ìlú yìí kọ́ nílùú àkọ́kọ́ tí mo máa wà. Ìlú yìí kọ́ nílùú ẹlẹ́ẹ̀kejì bí mo sì mọ́ ń rìn káàkiri ìlú lọ ṣòwò nù.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o, kábíyèsí o, aláṣẹ. Ọ̀rọ̀ rẹ o.
Ohun tá à ń pè láyé náà, Ajítòní.
Kábíyèsí.
Ayé anamọ́náyé, ayé àká àjágbá, ayé àkámàrà, ayé tó gùn títí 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 tẹ́ pé kò sẹ́ni tó lè rí ìdí rẹ̀. Wo bẹ́ẹ̀ yìí ò ṣe, bóyá ohun tí ìbá ju ìlọ ní bá ṣe. Ọba òkè tó wá darí rẹ̀ wá sílùú ajé là ń wá, ò ní kábàámọ̀ pé ó ṣe wọ́ọ̀dún ìlú wa o. Àwa náà ò ní kábàámọ̀ pa ṣe gbà ọ́.
Àṣẹ o.
Ẹ wo ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Olórí, ẹ wo mo fàṣẹ mi sí kó máa bá wa gbé ìgbé ìrọ̀rùn ní ọ̀jẹ̀. Ó jèrè.
Àṣẹ, ṣeun kábíyèsí.
Ó jàre.
Ẹ̀bùn kékeré tí mo ní kí n gbé wá sáàfin rẹ̀.
Kábíyèsí.
Ẹ̀yin olóyè.
Èyí kù àyà o. Èyí ó kú òun kékeré o.
Ẹ̀yin olóyè, ẹ̀bùn tí yín náà máa kàn yín lára láìpẹ́.
Yóò tún kọ àwa náà.
Ọ̀dà kò burú.
Ọ̀dà.
Ẹ ò ṣeun Ajítòní. Gbogbo ìlú tó ń kó lè ti lọ sẹ́yìn sẹ́yìn. Àkókò tó wá sínú ìlú Ajílàwá tó ló bá wa gbé yìí yóò tún nípa lára rẹ̀.
Àṣẹ, àṣẹ,
Àṣẹ bàbá. Àṣẹ bàbá.
Ajé àfilé wa ṣẹlé.
àṣẹ.
Ajé àfọ̀dẹ̀dẹ̀ wa ṣọ̀dẹ̀dẹ̀. Ajé àfi gbogbo ibi tá a bá wà báyìí yóò fi ṣe bùgbé. Ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò, àní wá owó tì. Wọ́n ní bá a bá ń gbálẹ̀ bọ̀ báyìí ọ̀tá máa ṣáájú gẹ́rẹ́gẹ́ ni. Ẹ wò ó. Olórí ọ̀rọ̀ rẹ̀ yé mi.
Ọ̀wọ́n rí mo dé ọmọ aṣẹ́gilájẹ́. Ó lára jí ẹni òní làkínú ó bí ní òwú òní làkínú ó bólóko.
Ẹ tí ì jẹun ni.
Tí bá padà dé, n ò gbọ́dọ̀ bá obìnrin kankan lọ́ọ̀dẹ̀ rẹ̀.
Wọ́n ní àlàpólà wọn pọ̀. Ṣé àpólà rẹ gbé dáadáa?
Gbogbo orí kọ́ lórí olówó, gbogbo ẹni tó wáyé kọ́ lọ́ra yé sí.
Iná! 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 Iná!
Bí èlò lowó tó ti fojú rí lẹ́nu ìgbà tó délé ayé? Mi ì rí nǹkan kan, mo kú ìṣẹ́ ju nǹkan mi lọ.
Olórí láyàwó adénà, tí wọn mọ̀ ẹnikẹ́ni tí yóò bá tó ní náà tó bá dènà dé ní àjẹkúnyà ní ọ̀jẹ̀ ni.
Kì í ṣe èmi ẹ̀jẹ̀ iná èmi. Ẹ wọ̀ adé náà kúrò abẹ́ni bàbá rí. Mo fẹ́ mọ́ ń tọ̀hún. Èmi ọwọ́ iná tí mo bù yàrá. Èmi tí mo jẹ́ lọ́kọ̀ tí mo jàrá rọ̀ nílé.
Méjì péré tó o níhùn tó o lè náwó rẹ̀ tán tó yẹ jáde láyé. Sẹ́ríkẹ́ ṣe gan pa ẹ̀ gan pa bẹ́ẹ̀ èmi àfọwọ́ tó yí ká àwọn ọjà mọ̀ gbọ́.
Ọmọ gèrègèrè ọlọ́kọ̀ wọn a sì máa ṣe èjìgbà.
Èèyàn ẹlẹ́ran ara ńlọ́fẹ́ mú ọ lùgbàdì ìbínú lọ́dọ̀ Olódùmarè.
Wọ́n sọ̀rọ̀ nípa mi púpọ̀ lè lónìí.
Wọ́n ń sọ wọ́n lè ti gé wọn létí lọ láì ṣe tí Àṣàkẹ́ tó bá gé wọn létí lọ, èmi sì létí tí mo fi ń gbọ́rọ̀.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ní bọ́sẹ̀ ní yànjẹ́. Ọ̀rọ̀ àjọṣe ní bọ́tí ẹlẹ́lẹ̀. Ojú mi ọdẹ o.
Ẹnu àlà lásán lásán la fẹ́ fi rọra wa o.
Ojú ogun lójú iná.
Ọ̀dọ́ fẹ́ ṣẹ́ṣó tí ò lè gbé àtàǹpàkò ìyàwó rẹ̀ kù sí.
Èmi lólórin tí mo fẹ́ fún Yọ̀ǹgídù.
Kí ló ń kọ?
Orin ni tó ń gbọ́ ìmìlá o, òyìnbó ìmìlá bàbá àmúrọ́wọ́ rẹ̀ o.
Èyí tí mo ṣe lénìí ò gbọ́dọ̀ hun mi. Inú kì í bí babaláwo kó fi ajá bọ ifá.
Gẹ́gẹ́ bí àṣẹ àti òfin ìlú tiwa, ẹ̀yin olóyè ẹ ṣe ìdájọ́ fún un.
Èpè mímọ̀ èpè máa ń tàkà òrìṣà mọ́ràn tán ọpẹ́ mi náà dó.
Mo wá ní kó làtàn, ó lóun ò látàn. Ẹ kílẹ̀ yìí náà rán wọn látàn, àtàn lè jìnnà lójú wọn. Ẹ jẹ́ kí Tẹ́rẹ́ mọ̀ pé òyìnbó fi iyọ̀ sẹ́tù.
Ó ní nǹkan kan ò ní í ṣe gbogbo ọmọ mi. Ọmọ mi wọ́n lọ́mọ mi.
Fún ẹnikẹ́ni tó bá lọ́wọ́ bí wọ́n ṣe gbé ẹgbẹ́ bíi ti ọ̀gẹ̀dẹ̀.
Èmi alágbára, ẹ bẹ̀rù rẹ̀.
Ẹ mọ mo mà rẹ́yìn ọ̀dọ́ ilé ńkọ́, ṣé gbogbo ẹ̀ ń lọ létòlétò?
Ẹ̀yin àgbà náà lè sọ wípé yiniyini kẹ́ni ó lè ṣe mí.
Ó ń pè é wájú ọba nù.
Ẹ pé bàbá. Bàbá, gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ ìlú wa yìí, èmi àti àwọn akin ẹgbẹ́ mi, a ní a wá bá yín ni. A ní ká wá bá yín kẹ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ìyá wa Jítòní. Fún ohun mèremère tí wọ́n ti ń ṣe fún àwọn ọ̀dọ́ ìlú yìí. Kábíyèsí, kábíyèsí, ó pọ̀ o.
Ó pọ̀ o.
Ó pọ̀ o.
Ó pọ̀ o.
Ìyá wa yìí mà ní ò mà jẹ́ káwọ̀ ọ̀dọ́ ó yọ̀lẹ̀. Kábíyèsí, a tún fa owó tó dáa. Bẹ́ẹ̀ ni kábíyèsí o, ẹ bá wa dúpẹ́ o.
Àwọn ọ̀dọ́ tó mórí.
Kábíyèsí, kẹ́ ẹ pẹ́ fún wa bàbá. Kábíyèsí, ìyá wa Jítòní nìkan ní sanwó iṣẹ́ tó dáa jùlọ. Gbogbo àwọn tí ń bá a ṣiṣẹ́ nù lù wá.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, kódà àwa ọ̀dọ́ nùlù ìṣìṣìn nínú wa ń dùn.
Kódà níbi tó lè dé kábíyèsí, gbogbo ọ̀dọ́ ìlú ìpátá ìyá wa Jítòní nìkan ló máa ń wà ká bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni o.
Àwọn gan la bá máa fi ṣàpèjúwe iṣẹ́ kékeré
owó ńlá.
Kábíyèsí o. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Àṣẹ o.
A wá dúpẹ́ lọ́wọ́ yín lórí oore tẹ́ ẹ ṣe fún wa.
Oore ńlá.
Wípé ẹ jẹ́ kí ìyá wa Ajítòní kí wọ́n dúró sínú ìlú wa yìí.
Bẹ́ẹ̀ni, lórí bí àná.
Torí látìgbà tí ìyá wa Ajítòní ti ń bẹ nínú ìlú wa yìí, gbogbo nǹkan bẹ tí ń ṣe yùngbàyùngbà.
Bẹ́ẹ̀ni.
Yùngbàyùngbà.
Yùngbà ni.
Àwọn ọ̀dọ́ àtọkùnrin àtobìnrin gbogbo wa ń ṣe bá a ti fẹ́.
Bẹ́ẹ̀ni.
Bó ti wù wá ń ti
Ni wọ́n ń dùn gbogbo ìgbà ni.
Àwa fi ń dá yín lójú pẹ̀lú gbogbo ohun tá à ń rí yìí, ìlú wa yìí yóò tó máa figagbága àwọn ìlú ńláńlá nípa ọrọ̀ ajé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kábíyèsí, bẹ́ẹ̀ni, kábíyèsí. Bẹ́ẹ̀ni.
Ajá ò ní kó làákà.
Àṣẹ, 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 àṣẹ.
Ó dàgbà.
Àṣẹ, àṣẹ, àṣẹ bàbá.
Àgbà lóbi ń dà. Ó dògbó.
Àṣẹ, kábíyèsí, kábíyèsí.
Gbogbo yín ẹ̀ ní gbósáyé bí aṣọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wọ́n ní yiniyini.
Kẹ́ni ó ṣe mí.
Kẹ́ni ṣe mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí. Pé ìlú ajé là ń wá yóò tó mọ́ fi igagbága pẹ̀lú àwọn ìlú ńláńlá tá à ń wò lókèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí.
Kábíyèsí, ọ̀rọ̀ pariwo mọ́ ń gbé Elédùà ti bá wa tòótọ́ bá wa ṣé tìlú Ajítòní ti wáyé, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún wa ni. Èyí tí ń ṣe fún àwa olóyè gangan kọ́, èyí tẹ̀ mélòó la sọnú ẹ̀ ká má ṣe wá sọ tàwọn ọ̀dọ́ ìlú àwọn tá à tún mọ̀ nǹkan. Ẹ wo ẹ̀yin ọ̀dọ́, ẹ máa gbatẹ́gùn yín lọ, ẹ máa jayé orí yín bó ti wù yín.
Kábíyèsí, ẹ̀yin olóyè àtẹ̀yin ọ̀dọ́ ìlú, àwọn òbí mi jẹ́ kó yé mi wípé asán láyé. Bẹ́ẹ̀ ni, irinṣẹ́ èṣù sì lówó. Tá a bá wá ní lọ́wọ́, tá a lè fi ran tẹrú tọmọ lọ́wọ́, á ní nǹkan kan. Ẹ wo, Elédùà nìkan ni ká fọpẹ́ fún.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin òòṣà ìmọ̀ ní pé òrìṣà òkè ló fa Ajítòní wá fún wa nílùú ajé là ń wá. Ẹ máa jẹun lọ.
Bó ti rí gẹ́lẹ́.
Wọ́n ní ẹ máa jẹun tó.
Ẹ wo kẹ̀pẹ́ fún àwọn. Elédùà ò ní padà.
Ẹ máa jẹun tó.
Ìyá wa. Ẹni agbójú òkun ló jẹ́ ní àgbà. Imú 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 ọmọ níkà oníkà oníkà. Imú mọ̀ níkà. Bí ò bá níkà ni, ṣé kò yẹ ká gbóòórùn àṣebi? Lẹ́ni tó ṣe pé gbogbo aráàlú ń wò gẹ́gẹ́ bí aláàánú. Àṣọ òun gangan ni igi wọ́rọ́kọ́ tí í dáná rú. Àròkárò tí yí ni lọ́bẹ̀ sí kòtò. Ẹni bí ní ọ Ajítòní, ìkà ni ọ́, alálẹ̀lẹ̀ yóò sì bá mú ọ. Wọn ò bá mú ọ ò ní ṣẹ́kù láàbọ̀.
Àṣẹ bàbá, àṣẹ bàbá.
Kábíyèsí, ẹ̀yin náà kò kú, ẹ kò kú kábíyèsí.
Lọ́nà wo?
Séèyàn á máa rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́ tí ọ̀pọ̀ ọmọ jẹ̀bi? Ó yẹ kẹ́ ẹ béèrè wò kó tó di pé ẹ gbàlejò sáàrin ìlú wa yìí. Ẹ béèrè lọ́wọ́ ẹlẹ́rìí ìpín.
Àbẹ́ ẹ̀ gbọ́, àìgbọ́ tó ń tí ó ṣe ni n tó kágọ̀ bá mi nù.
Àmọ́ síbẹ̀ kábíyèsí, a gbọ́dọ̀ tún máa gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbá ọtí mọ́. Ńgbà Elédùà ti ṣe tá a ti lójú àṣebi, ìgbésẹ̀ tó bá kàn ní ká tètè ṣe. Olúwawo, ntọ́ bá kàn ní ká ṣe.
Kábíyèsí, tó bá jẹ́ pé togun togun ni, tó bá jẹ́ pé togun togun, gẹ́gẹ́ bí ipò mi nínú ìlú yìí, balógun òrè máyàlé abayàrú mọ́kùnrin gàlígàlí. Ẹ jẹ́ ká mọ bá a ti ṣe lẹ́ àṣebí kúrò láàrin ìlú.
Á jagun.
Bẹ́ẹ̀ bá gbà mí láyè kábíyèsí tí mo ṣe jẹ́ balógun yìí, ń ṣíwájú ogun á lé nínú ìlú yìí pátápátá.
Abalógun, ẹ rí pé ẹ sọ̀rọ̀ mo rẹ́rìn, ẹ̀rín ìyàngì mo rí, ẹ̀rín ìyàngì òun ni mo rí. Ajítò nílẹ̀ pẹ̀lẹ́ fi da lálẹ́ gàràgà. Òkìtì ọ̀gán ni kò ṣeé kọlù.
Lémi balógun fúnra mi.
Balógun, ẹ wò bẹ́ẹ̀ ṣe tó, bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, tẹ́ bá lọ rèé kojú Ajítòní, ẹ tó abẹ́rẹ́ báyìí níwájú rẹ̀, ẹ tó tábà báyìí tó fi símú, ẹ̀rù àwọn ọmọ yín ní ń bà mí. Ẹ̀yin ọ̀gbọ́ àṣà tí wọ́n ń dá ń gbòòrò ni. Wọ́n ní gidigba ò sílẹ̀kùn bẹ́yìn ò ní kọ́kọ́ kò lè wọlé. Bàbá Balógun, ẹ má jẹ́ ń tàn yín, bẹ́ẹ̀ ṣe tó lẹ́sẹ̀ wálẹ̀.
Ajítòní bóde, Ajítòní o, Ajítòní, àṣírí rẹ ti tú o, àṣírí rẹ ti tú. Olúwawo ti jó di mímọ̀ fún bàbá mi pé Ifá ti sọ pé ìwọ ló ń ṣe wá nínú ìlú yìí. Tẹ́rù bá wà ń ba gbogbo èèyàn, ẹ̀rù ọba èmi Adékànmí, àrẹ̀mọ ọba àlọ́ ajé làwọn ni mí, ọkùnrin takuntakun ni mí, Ajítòní mo ní òbóde.
Àwo èyí tí Balógun wíwùn òun sọ tàpọ̀ ara rẹ̀ ni. Àwo.
Kábíyèsí o.
Wò ó, onílùú ò ní fẹ́ ó tú.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Àjagun àjagun, ìbẹ̀rẹ̀ ogun là á mọ̀.
Bẹ́ẹ̀ni kábíyèsí o, kò sẹ́ni.
Ihun tí ó gbẹ̀yìn ogun kò sẹ́dá tó mọ̀.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Tí n bá ilẹ̀ wọlé, ìsà wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí, ìsì gbókù rẹ̀ jáde. Kò burú, solo solo ni Ajíkọ̀ni o.
Ogun tó ń wò ó á tú ẹbí, bàbá ò ní rọ́mọ mú, ò ní rí bàbá, ìyá ò ní rí kankan, kò sí ohun tólúwa rẹ̀ ò ní pàdánù.
Ẹ tí ò mọ̀gùn ní ipò mọ́.
Ohun tá a bá ṣe, Ifá ni ó já fi jagun, n ò ní tanra mi. Ohun tí Ifá bá gbà ní kò sọ.
Kábíyèsí, ẹ wò ó. Ẹbọ lágbè, ẹbọ kàǹkà tí ń kagún láyà.
Kí ni wọ́n bọ́? Kí ni wọ́n ètùtù? Gbogbo tó bá gbà pé ká ṣe nínú ṣe.
Ó ti parí kábíyèsí. Tá a bá ti ṣe tán àti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe, tá a bá ti gbẹ́bọ̀ yìí báyìí, gbogbo ohun tí fi ń sagbára pátápátá lákọ̀ọ́kọ́ bàjẹ́ kó tó wá di pé a fa orò a fi lè jáde.
Wò mí, wò mí. Ó ṣe pé mi fún ara mi nílẹ̀ ní kí n ó ru ẹbọ ọ̀hún fúnra mi.
Kábíyèsí, àgbẹ̀dọ̀.
Ó dòódì.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
A gbọ́dọ̀ gbọ́.
Ṣé sí? Àrẹ̀mọ mi, ẹ gbà mí.
Ṣé ò sí kábíyèsí? Kábíyèsí, ṣé ò sí owó?
Ṣé ó lọ lájí tòní ni? Àwọn ọ̀daràn.
Ajítòní bò.
Ẹ dákun, ẹ bá yọjú sí ẹ jẹjẹ.
Adékọ̀mí, Adékọ̀mí ọkọ mi, Adékọ̀mí ṣàánú mi, ọkọ mi má ṣe báyìí fún mi. Ó máa dáwọ́ o. Adékọ̀mí wojú mi, wojú mi ọkọ mi. Mo wí o, mo ké o, mo pariwo fún kábíyèsí kó mọ́ gbàlejò ọ̀ràn láì bí fá o. Ajítòní ti kó bá mi. Ọmọ ní ò lè sọ̀rọ̀, ní ò lè gbọ́wọ́, ní ò lè ṣe kankan mọ́ yìí. Adékọ̀mí, Adékọ̀mí wojú mi, ṣàánú mi, ṣàánú mi, wojú mi. Tí nǹkan bá ṣọmọ mi kábíyèsí, tí nǹkan bá ṣe Adékọ̀mí, ìlú yóò máa ní nísìnyí o. Ìní yóò ní rójú o, n kò ṣe gbọdọ̀ ṣọmọ mi ni o. Ọmọ ní ò lè gbọ́wọ́, ní ò lè yájú, ní ò lè sọ̀rọ̀, ní ò lè ṣe kankan. Ẹ gbà mí, ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí. Adékọ̀mí.
Àásọ́sọ́ ní tirẹ̀ nínú gbó, àrìnfẹ́ ní tirẹ̀ nínú ọ̀dàn, àádífẹ́ fúnlẹ̀ sísáwọ̀ òfurufú, ọ̀sọ̀rọ̀ babaláwo mi, àádífẹ́ fómi, tómi bá balẹ̀ omi á nípa.
Bómi bá balẹ̀ omi alàlújá. Òbíra lórúkọ tó ń pekú, sàgbàdìrà lórúkọ tó ń parùn. Ikú tí ń pa wá nílùú wa yóò dòódì, kò gbọdọ̀ pa wá mọ́. Àrùn tí ń ṣe wá nílùú wa yóò dòódì, kò gbọdọ̀ pa wá mọ́. Mo ti mú sẹ́sẹ́ fún, mo ti fi palẹ́, mo gbàgbàgbà, mo gbà níjà yìí mọ́lẹ̀. Ariwo ọlọ́jà gbọdọ̀ pọ̀ lọ́jà, adífáfárí jìgìrì. Sísọ fún àgbà mẹ́ta, àwọn mẹ́ta parapọ̀, wọ́n jọ ń pẹ́ mọ́ ẹ̀mú òlóko jẹ, wọ́n ń pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ Ògún, wọ́n ń pa Jíyọ̀dà ọmọ àgàràmọ́bẹ̀ òjò kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ o, kùrùkẹ́rẹ́ o, kùrùkẹ́rẹ́ o. Ajítòní o, torí rẹ̀ mo fi gbẹ́bọ kàkà tí ń kagún láyà yìí wá. Tí n bá ti gbẹ́bọ yìí kalẹ̀ báyìí, ìwé ẹ̀fún mo pè ọ́, ohun kan ni mo fi gbọ́ kó ta sí wéré kó wá jẹ́ mi ní gbèjègbèjọ. Ìwọ àṣàsí mo pè ọ́ kó ta sí wéré kó wá jẹ́ mi ní gbèjègbèjọ. Nítorí ẹnì kankan pè yín o, torí Ajítòní ni kẹ́fún máa fún, kẹ́dì máa dì í, gbogbo agbára tó ní pátápátá kó domi. Bẹ́ẹ̀ ni èyí tí mo wí lónìí kárọ̀ ọ̀rọ̀ mọ́. Àbálẹ́sù.
Ẹ̀mí Ajítòní mọ̀ ni, ẹ̀ mọ̀ fúnra ẹ̀, ẹ̀mí ojú kan tó ju gba ojú lọ, àkọ̀tì òkè tí ò ṣeé forí sọ. Ọkọ̀ mi lónìí o, ọkọ̀ kú. Ọkọ̀ mi lónìí, ọkọ̀ àrùn.
Níwọ̀ náà.
Ọkọ̀ mi lónìí o, òde ẹni ìgbàgbé.
Ikú rẹ̀ mi kété, ikú mi tó bá dọ̀la tó kọ̀la.
Ṣàngó! Arábàbí àrígbà ọ̀tá ṣẹ́gun o! Ó ti dá báyìí. Mo lérò wípé kí n sún ọjọ́ ọkú yín síwájú tẹ́lẹ̀ ni. Àmọ́ ní báyìí, Adékànmí ò ní fara re lọ. Àsùnfọ́fọ́ ti fọ́. Èsìsì ní gbàkú ọtí kú. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹjọ́ ẹlẹ́jọ́ òun lóbi ń kúlé lórí.
Agbẹ́dọ̀. Níwọ̀, ewé ò ní jẹ́ fún ọmọ, egbò ò sì ní dá ọ lóhùn mọ́.
Mo ní o mọ̀ ṣe, olóòṣè dandan ni. Ó ti wá kàn jọ̀gbọ́n o. Ó kú lónìí ni bí ọ̀gbẹ̀rì tó wọgbódù. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èèwọ̀, a ní dẹ̀gẹ̀rẹ̀ ká fi mẹ́ja ń pápá, a ò ní dẹ tàkúté kó mẹ́kú lálẹ́ odò. Bí erin bá jẹ gbójẹjù, ìdá ìlú kì í sí ni. Òkò tá a bá sọmọ́ pẹlọpẹ́ sọmọ́ ni lónìí lọ́jọ́ rẹ pé kò ní dọ̀là.
Ẹ̀wọ̀!
Ilẹ̀!
A kì í mọ́lẹ́gẹ̀mọ lórí ewé. A kì í márọ̀ gidi gbà lálẹ́ odò. Bá fẹ́fẹ́ bá balẹ̀, ìmọ̀ pòórá ni. Ilé mi o!
Ọba dúró ni, ọba dúró kí náà mọ́ ọ. Ọdún kẹ̀kan, wọ́n bá dọ̀là yọ kọ̀là.
Ta ni ọ́? Ńbo ló ti wá? Àti pé bó ló ṣe wọ bí? Etí ń dùn ọ́ ni.
Kábíyèsí, olóyè, bí mo bá lọ́mọ mi lají tòní, n ò parọ́. Bí mo bá sì nẹ́mi kan mo bí, n ò tún jẹ́ ayò pa bákan náà. Nítorí gbogbo ohun tí Ajítòní dà lónìí kò ṣẹ̀yìn mi. Ìfẹ́ àfẹ́jù àtàfọ́fà ń lọ sún mi débi kí n ṣe ohun tẹ́nìkan ò ṣe rí o. Kábíyèsí, oníṣègùn ni mí. Ìlú kò ṣeé gbé tọ́jẹ́lú bàbá mi, ibẹ̀ mò ń gbé. Ọmọ kan ṣo náà mo bí. Ìjọ mo bí, inú mi dùn. Mọ́lẹ́mi náà ó rẹ̀ ní fẹ̀yìn lẹ̀ fún. Ìjọ ìyá rẹ̀ bí, Gẹ́rẹ́ bó ti bí báyìí ló jáde láyé. Èmi nìkan mọ́ tọ́. Ṣàdédé ni wọ́n kàn pè mí lọ́jọ́ kan.
Bàbá! Bàbá o!
Tanu!
Bàbá gbójú lóògùn.
Tanu!
Ẹ bóde. Bàbá ẹ bọ̀ bọ̀.
Èmi ló dé.
Ẹ bóde, ẹ bóde, ẹ bóde. Ìṣẹ̀lẹ̀ṣẹ̀.
Èmi ló ṣẹlẹ̀.
Ìṣọ̀lá ló sáré wá pè wá. Ó láwọn ará Àkẹyẹ wọ́n ti kiná boko yín. La bá sáré débẹ̀ bàbá. La rí i pé Ajítòní ọmọ yín àtọ̀rẹ́ rẹ̀ wọ́n ti jóná bá ti bá wọn ni. Bá ti bá wọn ni bàbá.
Ajítòní.
Àwa la kó aṣọ ró wọn báyìí.
Ẹ gbà mí.
Èmi mo kó aṣọ ró wọn.
Ajítòní.
Ajítòní.
Yé iná jó mi. Ajítòní tá ń ṣe yìí. Ajítòní. Ajítòní. Ajítòní.
Tóní. Ajítòní.
Ọ̀rẹ́ rẹ̀ báwo lára tiẹ̀?
Ara mi balẹ̀, ojú mi tó kọjú náà nìkan náà ni.
Ọ̀rẹ́ rẹ̀ ń sọ̀rọ̀. Ó ti yé mi. Ó yá, ó yá, ẹ máa lọ. Ẹ máa lọ.
Bàbá ẹ wọlé.
Mo ní ẹ máa lọ. Ẹ máa lọ. Elédùn ọmọ ọlọ́dọ̀. Mo ní ẹ máa lọ. Ajítòní.
Ẹ dákun, ẹ jẹ́ mọ́ lọ.
Lọ́bọ̀.
Mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi tó, àmọ́ ẹ̀mí mi ti rìn jìnnà.
Ẹ̀mí rẹ̀ ti rìn jìnnà. Àbí kí lo wí? Tọ̀rẹ́ rẹ̀ sì wá.
Bẹ́ẹ̀ ni bàbá, ara mi tó kàn jóná yìí náà ni bàbá ẹ gbà mí.
Ó sì ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ajítòní ọ̀lọ́bì kankan, ọ̀lọ́bì kankan, ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀, ọmọ ìkú lọ́wọ́ oníkọlà ó ṣe mọ́ ń bọ̀. Oró Ajítòní, bọ́ ọ bá lọ ṣe tán tó fi mí lẹ̀, èmi ò tí ì ṣe tán àti fi ọ́ lẹ̀, n ò tí ì ṣe tán. Ó ní bóde tilẹ̀kùn, ó ní bóde tilẹ̀kùn, ọ̀pàpà parada, àmì kan ńlá ń mí kan gbà, àmì kan ńlẹ̀ rẹ̀ mí kan pẹ́, àsọ yìí káǹtí gúlú sọ, àsọ kan ń tirẹ̀, bá a bá lanú àdán kan àákan àdán, ó yá ẹ̀mí ẹ̀yìn méjèèjì, ó yá ẹ máa gbéra, ẹ máa gbéra bọ̀, máa gbéra bọ̀, máa gbéra bọ̀, ẹ máa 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 bọ̀. Èyí ti jẹ́ ẹ̀mí ọmọ mi ò gbéra tó mọ́. Ajítòní, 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 ọ̀dà, ọ̀dà, bójú ò bá káni mọ́dò tó káni mọ́lẹ̀ pa, alátiṣe amọ̀tíṣe ara ẹ̀, àlùpàyídà, ó yá, ó yá, ó yá, ẹ̀mí ìwọ ọmọ arábìnrin yìí wọ́n pààrọ̀ rẹ̀ sí tọmọ mi. Ajítòní, ó yá, ọ̀pàpà parada, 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 ó yá, òjò báyìí lóró náà múgi, òjò lóró tọ́ wọlẹ̀, ó yá, wọ́bẹ̀. Ajítòní mi, Ajítòní, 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 kò tí ì yá, kò tí ì yá, bágbọ̀nrín bá gbó, ọjọ́ kú rẹ̀ ayé.
Ẹ mọ ìyàkà léèyàn o. Ó torí kọ́mọ rẹ lè gbélé ayé, ẹdẹ́mi ọmọ ọlọ́mọ légbodò. Ẹ fòkú gbélé ayé, ẹ fàlàyé wọ sàárè. Ẹ dán. Àìdá ò lórúkọ méjì. Àìdá náà láàmọ̀ pé ọmọ náà tẹ́ wá torí rẹ̀. Òun kọ́ ló di dìgbòlugi mọ́ yín lọ́wọ́ yìí.
Kábíyèsí, bẹ́ẹ̀ bá pè mí lólubí kò pọ̀jù. Àbámọ̀ èyí síwájú ẹ̀yìn náà ni máa wà. Ẹ rí àgọ́ ọmọbìnrin tí mo lò fún Ajítòní, awọpa lọ́ṣe. Kété tẹ̀mí rẹ̀ ti bọ́ sára Ajítòní. Kábíyèsí, ìlú tí wọ́n ti dáná sun oko mi, òòjọ́ ọjọ́ náà ló ti wọ̀lú náà tó ti dáná sun gbogbo bẹ̀, ọrùn ìlú náà ọrùn pátápátá.
Ó wá dàbí ẹni pé ó wá pa gbogbo ìlú run, odindi ìlú. Èyí ń Ajítòní náà.
Ìlú tó kéré jù nínú ìlú tó ti run nu, bí ti lọ káàkiri nu, ọdún tápá mi ọ̀ká mọ́.
Àpò èkúté lè káwùsà. Àfọwọ́fà yín ni.
Kábíyèsí, kẹ́sì máa wo Ajítòní tẹ̀ ń wò ó.
100 ọdún díẹ̀ níye ọdún tí ń bẹ lórí rẹ̀ bẹ́ẹ̀ tí ń wò ó. Kábíyèsí.
Gbẹ́jà bá sọ lódò.
Àmọ́ iye tó tó.
Ṣáàpá àmọ́ iye tó tó bí.
Àmọ́.
Òkété lu mágùn ẹgbà pé rọ́lá. Ṣé orí ẹni ní òtí kò ní àbí sọ àmàlà?
Ó yà mí lẹ́nu.
Ìwọ fúnra rẹ tó ń sọ̀rọ̀ mélòó lọ́jọ́ orí rẹ ká má ti wà sáájú tòní. Àwo kò ń dìdò.
Kábíyèsí. Lójú ọ̀gbẹ̀rì ńlá Jítòní ti kéré. Ẹ̀jẹ̀ àwọn ọmọ kéékèèké l'Ajítòní ń lò tó fi ń ṣe àjídèwe àti àwọn èèyàn tó bá gbéṣẹ́ fún tẹ́mi wọn ń kúrú òun ló fi ṣe kánàkò.
Ẹ dákun awo, bí n bá gbọ́ ọ yé, òní Ajítòní lu ẹ̀mí àwọn ọmọ kéékèèké, ó fi ń rẹ̀mí ara rẹ̀, yóò pé ó fi ń ṣe àjídèwe, ó wá dín ìgbésí ayé àwọn ọmọ kù tẹ́ ń pè ní kánàkò.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ó dín ìgbésí ayé àwọn ọmọ
bí ti dínkù nù.
Ajítòní mọ̀ dájú o.
Kábíyèsí, ó dájú, ó dájú. Ẹ wò ó, n táwọn aráàlú ń wí kiri ni o.
Ẹ wo ńgbà tó ti wá mọ̀ báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó ṣe wá jásìkò yìí, ó ṣe jásìkò yìí.
Ìgbà tí mo ti wá rí wípé iyán rẹ̀ yìí ti ń le jù, kí n bomi wọn kò gbà. Ilá rẹ̀ wá ga ju onírè lọ. Mo gbìyànjú àti tẹ̀ká, kòkòkò náà ní le. Nígbà tí mo ti fojú mi kàn gbẹ̀yìn nu, àfi ìró iṣẹ́ láabi tí ń ṣe káàkiri tí ń tó mi létí. Mo wá wò pé bọ́rọ̀ bá rí báyìí, ó níbi àgbégbà. Kábíyèsí, ìdí nù tí mo fi lọ sọ ẹ̀mí ara mi rọ̀ títí di àkókò tí n ó fi fojú kan Ajítòní, kí n lè ṣàtúnṣe gbogbo iṣẹ́ láabi tèmi fúnra mi fọwọ́ mi pilẹ̀ rẹ̀.
Àrẹ̀mọ mi ń kọ́.
Kábíyèsí, bọ́jọ́ bá kan rí òye ayẹ, ikú ti yẹ̀ lórí àrẹ̀mọ. Ikú kan ní àrẹ̀mọ yín pa. Mo ti ṣetán láti fi ẹ̀mí ara mi lélẹ̀ kárẹ̀mọ ó lè wà láyé, pàápàá kí n lè rẹ́yìn Ajítòní. Bó ti jẹ́ nù. Koríko dìde, èrùwà dìde, tilétilé kan ò tilé arọ́, tilẹ̀kùn tilẹ̀kùn ò tilẹ̀kùn ọjà, àyè ńlá pápá má kanlé, a ò ní lànà má kanjà, àyè gbàwòrán gàgàrà ká má fọwọ́ ẹ̀tì síbì kan. Òṣùpá ọ̀run ẹ papòdà, ìràwọ̀ ọ̀run ẹ dòkùnkùn bírímù bírímù, bó ní kọ̀kùn bá kọ̀kùn, ó ní kéré ayọ̀ kéré, bóṣù bá lé oníbodè apanàdà. Ajítòní o, mo pè ọ́ kọjẹ́ tàti wéré ń tẹ̀kútẹ́ ilé, abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́ má tàti wéré. Ajítòní o, Ajítòní o.
Àyà má kú ọ o.
Ẹ̀yin rèé, àṣẹyìn lẹ wà nídìí orò tóró fi ń nú.
Bẹ́ẹ̀ ni, àwa ni, àwa lòjìjí ikú, àwa lòjìjí àrùn, ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ìmọ̀ fi ń nọra rẹ̀ ni. Ẹ̀jẹ̀dà ẹ̀jẹ̀dà, ẹ̀jẹ̀ tí mo mu lánàá ò tí ì tó, orí agbójúlógún ó di wọ̀ nílẹ̀.
Máa wà wọ́n yẹ̀yẹ́, ẹ mọ̀ gọ́ o, ẹ gọ̀ ẹ fẹnu họra. Agbójúlógún àná ń lẹ pé bẹ́ẹ̀ èèyàn bá fojú àgbàrá di kúdẹ̀tì, Alagbalúgbú omi agbé lọ. Ẹ gọ̀, ẹ fẹnu họra. Ọ̀ká eku ní kẹ́ku lẹ́nu, ọ̀pá ẹja ní há ẹja lẹ́nu, ọ̀pẹ̀ háhá ọkọ̀rọ̀ ìwọ̀sí. Ẹnikẹ́ni èsúngbà kẹrẹkẹrẹkẹrẹ lára ẹ̀. Àpagbé lóró pagí, àpagbé lóró pọ̀pẹ̀. Bẹ́ẹ̀bì tí bá pé kú apá tíyètíyè. Ilẹ̀. Ìlú ò ní tóbi kápá oró mọ́ka, àṣẹ ètò ẹ̀jù báyìí lọ. Ó kù níbọn ró.
Ẹ̀yin òpó ilé mi, ẹ̀yin òjìji ẹ̀mí mi, kí ló dé tẹ́ ẹ fi kọ̀ mí sílẹ̀? Ara ni mí, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ jáde sí mi. Ẹ dákun, ẹ ṣàánú mi, ń bo lẹ wà? Yeah.
Kánàkó, kánàkó, ìrìn tó rìn lọ́sàn-án ó rìn lóru. Kánàkó. Owó tó gbà lọ́sàn-án ó sì gbà ẹ́ lóru. Kánàkó. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹ́lé ẹni ìyà ń jẹ́ kí kú bọ̀rọ̀. Kánàkó. Ẹ̀wẹ̀ ní táyé ń ṣe tó ń lo oògùn ẹ̀jẹ̀. Kánàkó. Ìtàkùn lọ́bìrì pàwọ́lẹ̀ ṣubú sọ́ dídán. Kánàkó. Sáré sáré ilé ayé fi gìgí sẹ̀ sẹ́yìn. Kánàkó. Akógilé pa ọmọ pẹ́yìn àròhun tó bá yá. Kánàkó. Kánàkó. Kánàkó.
Ajítọ̀ ni o, ìkà ni ọ́, ọ̀dàlẹ̀ sì ni ọ́. Ìlú ajé ńlá ń wá àfẹ́ ọmọ. Gbogbo ọ̀dọ́ ìlú ìpátá wọn ní àfẹ́ ọmọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ajítòní o, bó o bá wá rò bóyá o lè gbọ̀nà ẹ̀bùrú kan sá lọ nínú ìlú yìí, irọ́ ni o. Nítorí pé gbogbo àyíká ilé rẹ àti gbogbo bòdè tó wà nínú ìlú yìí pátá làwọn ọ̀dọ́ ti dúró sí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ajítòní, àṣírí rẹ ti tú. Ó ti tú. Ó ti fi hàn dájúdájú gbangba gbangba pé wọ́n lẹni ibi tí ń tafà láti inú òkùnkùn sínú mọ́lẹ̀. Ìwọ lè jọ apanirun, ìwọ lè jọ afàyàfà, ìwọ là bá máa pè lọ́pàá lẹ́kúnjayé. Ìwọ tá a rò pé ó wàá ṣe aláǹfààní inú ìlú tá a rò pé lédùn àrán sí a.
Ìwọ wá ní kòkòrò ajẹnirun.
Ó tiẹ̀ tí wàá tó gẹ́ báyìí. Kélé kìsà rẹ̀ kó mọ̀ wulẹ̀ dójú ẹ̀ sí mọ́ torí pé lẹ́ẹ̀ ti mọ́ bá. Ọwọ́ mọ́mọdé ìlú, àtàgbà ìlú, omidan àti mọ̀jẹ̀sí, ọwọ́ rẹ̀ kókó wá sínú làásìgbò. Ó wá sọ́ra rẹ̀ dé ju ọ̀fà yọ̀fà tí gbọ́ bẹ́ẹ̀ kókó. Níwọ̀.
Ajítòní, irú rẹ̀ ò tún gbẹ́rí mọ́.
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 Ẹ̀yàwó bẹ́ẹ̀.
Àbójú mi ń tàn mí jẹ ni. Bó mo wà yìí.
Ojú rẹ ò tán, ó yà ọ́ lẹ́nu, àbí ó yà ọ́ lẹ́nu. Gbogbo ṣìkàṣìkà kọ́ máa rántí ọjọ́ àti sùn. Gbogbo lè ṣe bí lè ṣe bí kọ́ rántí ọjọ́ téwé ó sunko kánà kò tí wọ́n máa ń lò fún gbogbo èèyàn. Òun náà ló gbé ẹ déwájú mi. Ìrìn ọ̀sẹ̀ méjì ó ní ìwọ náà fi wákàtí kan rìn tó débí yìí o.
Àbójúlógún, bó ló ṣe ṣe.
Ọmọdé àmọ́ láṣọ bí àgbà kọ́lá kìsà bí àgbà bí. Èyí tí mo fi jẹ́ bàbá tí mo fi jù ọ́ lọ mo fi wọ̀n ọ́n. Olùpàyídà ọ̀pàpà parada, ànàmọ́ ti gbẹ́gẹ́ ànàmọ́ ń tọ́gà, aṣọ aláṣọ ńlọgà gbàbúra, gbẹ́gun bá tẹ́rí gbaṣọ apáhùndà. Ajítò ní ọmọ mi, Má bínú, ìfẹ́ àfẹ́jù tí mo ní sí ọ ni, má bínú, foríjì mí. Arábìnrin, orúkọ rẹ ti jẹ́?
Ọmọ Bọ́láńlé Ìfẹ́dàpọ̀ ló kọ́ mi.
Ọ̀run mọ́kànjú o. Ọ̀dà àjò lè jẹ onílé mọ́relé, ilé ti yá.
Bàbá, bàbá, èmi ló dé. Bàbá, bàbá, èmi ló ṣe. Baálé mi. Bàbá, bàbá, èmi ló dé. Ẹ bá ń gbé wọn. Ẹ bá ń gbé wọn.
Bàbá, bàbá, èmi ló ṣẹlẹ̀.
Bàbá, ẹ sọ̀rọ̀.
Tani?
Ajítòní nù.
Ajítòní? Báwo ló ṣe débi bàbá?
Ajítòní. Bàbá.
Arákùnrin, àjò lè dùn, kò nílé ọmọ rẹ̀ lé.
Èso bẹ́ẹ̀ náà bàbá, Ajítòní.
Ilé ti yá.
Bàbá, mo ṣe bọ̀.
Bàbá,
owó tó wà ń bẹ̀ wọ́n, owó tó wà ń bẹ̀ wọ́n, ẹ gbé kẹ́ lọ bẹ̀rẹ̀ gbé ayé tuntun.
Rárá bàbá, ẹ má fi wálé.
Bàbá, ẹ má fi wálé. Mo fi lédùn àbẹ̀yẹn, má fi wálé bàbá.
Kò sóhun tá a lè ṣe sí. Ilé ti yá.
Baálé mi o, bàbá, bàbá ẹ dákun. Elédùà.
Bàbá ti lọ.
Baálé mi, bàbá ti lọ. Bàbá, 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 baálé mi o.
Bàbá ti lọ.
Bàbá ti lọ.
Ẹyẹ tún lè ṣe dèmí o, ẹyẹ.
Àwọn akin ẹgbẹ́ ẹ̀yìn ara wọn ní wọ́n máa ń gbóògùn àpàjọ ni.
Ibi tí wọ́n pa sí ni ọdẹ ìbíkúlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ẹ̀rọ àwọn àgbà lélẹ́yìn wọ́n á jẹ ní tútù kò tó wọ́n jẹ.
Ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, wọ́n ẹ máa lu ẹlú pa.
Ẹ̀yin lẹ́rẹ́ ẹ̀kọ́. Mo délé rẹ gbá bọ́ wá kí n wá tọrọ oúnjẹ lọ́dọ̀ rẹ. Àbí mo tàràn wá wá sọ́dọ̀ rẹ rí.
Ìjọkíjọ tá a bá tún kọjá tó dá wa dúró wò ó, a ó fún ọ ju ìbéèrè rẹ lọ.
Kí lẹ̀ bá mi sọ? Kí lẹ̀ bá mi sọ? Ayé ọ̀sẹ̀ mi o.
Ẹ dákun, ẹ bá ń bi lárìnká àgbáyé pé iṣẹ́ wo gan-an lẹ́yìn mú pàtó tẹ̀ sí.
Bẹ́ẹ̀ ṣe mọ òun tí bàbá mi ò fi bà mí láyé jẹ́.
Wọ́n wá sọ fún bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni, ìlẹ́lẹ̀ àjọpọ̀ ni a ti dúró lórí ẹ̀ ní ó ti dùn sí i.
Kan náà agbègbè àlùkò fọ òdìdẹrẹ́ nìkan ní kejì ẹni mẹ́yà jẹ́.
Ìyá mi kẹ́ abọ́kọ̀ kú yọ.
Bẹ́ẹ̀ni o, abọ́kọ̀ kú tirẹ̀ rù ti bí rọ̀.
Ìdí fọwọ́ mi ṣe ọ́ léṣe, àwọn orúkọ rẹ̀ ni ó bá mi bá yé ẹ̀jẹ̀.
Onírúnmọlẹ̀.
Ìyá wa lọ́ọ̀dẹ̀ sí bàbá. Ẹ ibà ọmọ pọ̀kùn ẹ̀ ní ẹ bá ti mórí wọn wálẹ̀, wọ́n da ogbó tọwọ́ wọn lẹ̀ ní. Ìyá wa ní òsì láàrin o.
Tí ìbá ṣe pé mo ń ro tòkè mo ro tìrán mo ro tilẹ̀ ní bá ní ọmọ ra kòrò lọ ilé rẹ ni.
Èmi àjàsọ owó ni kókó mọ̀ ní.
Bẹ́ẹ̀ni. Ilé ilé ìwé ilé ilé rọjú. Ẹlẹ́mi ò ní fẹ́ kọ́mọ kànjú oko làwọn ọmọ ti gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Get out! I said get out. Lie down, you mad. Get out from here. Tòwó àtẹrù àti bá àdẹ́jú àdúgbò.
Odòlú kéke ń dá o ẹni àmì, ara kéke ń dá o ẹni àmì, sinimá tán wéré o ẹni àmì ní gbogbo náà rìtìrìtì ó dá yémiyémi bólẹ̀, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ń polówó ikú tọ̀tọ̀tọ̀.
Sinimá Tuntun Ẹni Àmì. Ìjẹ́ tí wọ́n jẹ tẹ̀tẹ̀ wọn ni wọ́n fẹ́ jẹ dàgòrò bẹ́ẹ̀. Nínú ìlú tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ bẹ̀ yóò dẹni ẹbọ. Wọ́n pààyàn bẹ́ẹ̀ yàn lórí fẹ̀jẹ̀ yàn sómi mu. Nínú ìlú tábí amọ́ ti ń fọwọ́ ara ẹ̀ pa ọmọ bíbí inú ẹ̀. Táwa lẹni àmì támi ń bẹ lára rẹ̀. Ta ló ń jọ máa kú warapa wájú ọmọ kú yányán? Ta ni wọ́n pè ní ẹni àmì? Ẹ wo sinimá
Nítorí 500,000 mo fi pa Philip o, 500,000.
Tálẹ́gbẹ́ yín tẹ̀ náwó sí.
Ó ti lálàá again.
Àyà mi ń já, èmi ò fẹ́ kú o.
Pé kò ní ṣeé ṣe yẹn tú dànù.
Olè tó bá slow lọ́lọ́pàá máa mú.
It's a multi-million naira project. Iṣẹ́ bàbá iṣẹ́ ni ó lágbára jù, ó lè kú. It's a blockbuster. Action packed movie ní suspense inú èyí gbogbo jù. Sinimá titun Ẹni Àmì. Written and produced by Olúwatósìn Ayẹni Legend. Adébáyọ̀ Piccolo ló direct yẹ. Content creator and coordinator ni Ayọ̀mídé Ọ̀nàlápọ̀ Ọmọlógo. Golden Boy ló edit yẹ. Starring Péjú Ògúnmọ́lá. Tósìn Ayẹni Legend. Ṣànúsì Àkápá. Tósìn Ọláníyàn. Kevin Ikeduba. Ayọ̀mídé Ọ̀nàlápọ̀ Ọmọlógo. Fatai Odò Alálùdé. Lẹ́kàn Látúnjí. Abẹ̀ní Àgbọ̀n. Káyọ̀dé Akédínà Mr Paragon. Mọ̀súrù Ìjàyégbèmí. Kàbírù Àrínújà. Adébáyọ̀ Piccolo. Yẹmísí Adénẹ́kàn. Introducing Kúyẹ̀bọ̀ láti tó Ìyálẹ́gbà. Dayọ̀ Ìdàrọ̀. Mariam Òbísẹ̀sán. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ẹni Àmì. Subtitled in English. Ó ti jáde báyìí kásàgbà sórí YouTube. Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀.
Ẹ kọ́ ṣí kẹ́ kúkú wíyẹn dànù.
Gbọ̀ngàn ta ló kù? Ikú ni o.
Ẹ̀rù kùkù tún lè ṣe dèmí o. Ẹyẹ tún lè ṣe dèmí o. Ẹyẹ. Ìrìn àjò òṣùpá mẹ́ta máa dé tọ̀látọ̀lá. Ẹyẹ tún lè ṣe dèmí o. Ẹyẹ.
Kánàkó ajá gbogbo lóko wọn gbọ́ nílé wèrè níjókòó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́ sùn nígbà bàbá ní ọmọ bá dá ní bàbú jẹmújẹmújẹ máa dámọ ní gìlágànjọ́ àgbààgbà pàápàá dẹrù jẹjẹ.